Ìyábọ̀ Òjó fèsì sí bí Ẹniọlá àti Priscilla Òjó ṣe fi àwòrán ẹbí hàn. Òṣèré Nollywood Yorùbá ọmọbìnrin Ìyábọ̀ Òjó, Priscilla Òjó àti ọ̀rẹ́ rẹ̀ Ẹniolúwa Adéolúwa ti ṣètò Instagram lórí ìbínú bí wọ́n ṣe pín àwọn àwòrán ẹbí ẹlẹ́wà lórí ayélujára. Ẹ jẹ́ n sáré ṣe ìpolongo kání tó ń lọ lórí mídíà àwùjọ. Ṣé ti gbọ́ nípa Ìtẹ́pè? Ìtẹ́pè jẹ́ ìkànnì tó dára jù níbi tẹ́tí máa ra dátà fáwọn tá à ń lo WhatsApp, Facebook, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àǹfààní àwọn tá à ń lo owó ìpè tí a mọ̀ sí airtime, Ìtẹ́pè lẹ ti lè ra dátà ní owó tó kéré jù. Tẹ́ bá sì fẹ́ ṣe subscription sórí DSTV yín, Ìtẹ́pè ní ẹ lè lò, kò ná yín ní kankan. Ẹ jẹ́ ká padà sí orí ètò, a ó máa sọ̀rọ̀ nípa Ìtẹ́pè lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọ̀rẹ́ olólùfẹ́ náà pín fọ́tò wọn pẹ̀lú ọmọ alárinrin kan tí bínú láti jẹ́ tiwọn. Àwòrán tí wọ́n pín sí èyí tí wọ́n yè lórí ètò sinimá àwọn àná tí wọ́n ṣe àfihàn Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Ìtẹ́ TV ròyìn pé ó kéde ìbátan rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó ní gbangba lórí ojúwe Instagram rẹ̀ tí ó jẹ́rìí sí pẹ̀lú àwọn ọmọlẹ́yìn mílíọ̀nù 1. Ẹniolúwa fi ìdùnnú hàn láti rí àǹfààní láti ṣe ayẹyẹ àṣeyọrí rẹ̀ àti àwọn àkókò tí ó dára jùlọ pẹ̀lú. Bákan náà, ní ọdún kan náà ni Ẹniolúwa kéde ìfẹ́ rẹ̀ fún Priscilla lẹ́yìn tí ó fún un ní ayẹyẹ ọjọ́ ìbí ẹlẹ́wà kan. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up like lórí Ìtẹ́ TV. Kẹ́ lọ comment section láti lọ sọ àwọn ẹ̀dùn ọkàn yín nípa fídíò yìí. Kẹ́ sì má gbàgbé láti share àwọn fídíò wa sáwọn olólùfẹ́ yín tí ẹ bá ti ń gbádùn àwọn eré ìtàn ìdárayá tí a mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan.